Ekele mo. What shall I? Oh my God, unto the for he has. Bá mi yin Olúwa, ẹni bá mọ̀ọ́rẹ́.
Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó bá mi gbéga.
Ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀ kó jájọ gbéga.
Ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀ kó bá wa gbéga.
Ẹ bá mi yìn o, ẹ bá mi yìn Olúwa, Ẹni bá mọ̀ọ́rẹ́ o.
Hallelujah. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó bá mi gbéga.
You have done so much for us. Hey, we cannot tell it all. Kí lẹ wí o? Àrékè lè mọ́. Ó ṣé bàbá, you have done so much for us. So we cannot tell it all. Àrékè lè mọ́. What shall I? Oh my God, unto the for he has done so Yes.
very
What shall I render? Oh,
Shall I render
unto Jehovah, Jehovah, for he has done, for he has done so very much for Hey, nara, nara, oh, nara.
me?
Hey, nara ekele o. Oh, nara, nara, oh, nara, eh, nara ekele mo, nara ekele. Torí bó ṣe ènìyàn ló dúró ni wọ́n sì máa sọ̀rọ̀. Ẹ̀yin ọmọ màmá, mo rò pé ó yẹ ká lè yin bàbá báyìí. Bó bá ṣe ènìyàn ló dúró fún wa ni wọ́n ti sá lọ. Hey, bó bá ṣe èèyàn ló dúró ni wọ́n ti máa sì. Mọ́mì, ta ló dúró fún yín o? Ó ní ìdúró wà. Ẹ ṣé o, àrò àròjinlẹ̀ o. Lórí ayé wa o. Ibi àánú máyé wá dé o. Àròjinlẹ̀ ní àrò. Ọlọ́run àwọ̀rò àròjinlẹ̀ o. Lórí ayé wọn o. Ẹ wo ibi tí àánú máyé wa dé. Ibi àánú máyé wa dé o. Àròjinlẹ̀ o. Àròjinlẹ̀ ní ọ̀rọ̀ ní gbogbo ọ̀nà. Ẹ ṣé. Gbogbo àlàyé tó wà níbí, ẹgbẹ́ ọwọ́ yẹn méjèèjì sókè sí i. Ní gbogbo ọ̀nà. Ẹ ṣé o. Nítorí àwa lè mí la ṣe lè dúró lórí ẹsẹ̀ wa. Nítorí ẹ̀mí alààyè ń bẹ nínú yín la ṣe lè gbọ́wọ́ yẹn méjèèjì sókè. Níbikíbi tó o bá wà, gbé ọwọ́ yẹn méjèèjì sí àdániwáyé. Ọlọ́run tí ò jẹ́ kí màmá ó di ẹrù àgbéká fún wa. Ọlọ́run tí ò ní à ẹ má ṣílẹ̀kùn wo màmá ti ya wèrè. Ọlọ́run tí ò jẹ́ kí màmá máa ibùfàṣọya lójijì o. Ọba tí ò jẹ́ kó jẹrà mórí ibùsùn wọn ní gbogbo ọ̀nà, ẹ ṣé gidi gan. Ẹ pariwo sókè pé ní gbogbo Ẹ
ọ̀nà. ṣé.
Àwọn àlàyé tó wà níbí, ẹ pariwo. Ní gbogbo ọ̀nà, ẹ ṣé o. Mọ́mì, báyé ti fẹ́ kó You are Yahweh. You are Ìwọ náà ni Yahweh, Ọlọ́run ìyanu. You are Yahweh. Alpha Omega. Lift your voice to Jesus and sing. You are Yahweh. Alpha
Omega.
Ẹ jẹ́ ká fún Kristi ní àtẹ́wọ́ ńlá. Ẹ jẹ́ ká fún Kristi ní àtẹ́wọ́ ńlá. Hallelujah. Ó máa dára fún wa lórúkọ Jésù. Jẹ́ kí a jókòó.
Gbogbo wa pátápátá la kí kú àbọ̀, a sì gbàdúrà yìí pé bí a ṣe ń tẹ̀síwájú, Olúwa yóò bá wa pàdé nípa tẹ̀mí, a ò ní wá lásán. They are from Foursquare Mercyland Assembly, Abeokuta here. Yeah. Hallelujah. You are welcome, sir. You are welcome, ma.
Ohun ayọ̀ tí kì í kú, hallelujah, orin tó dùn táwọn tó wà lọ́run fẹ́ nílé tí Ọlọ́run gbé ni wọ́n kọ tọ̀sán tòru. La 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 la. One, two. Hallelujah, orin tó dùn, orin ayọ̀ tí kì í kú. Hallelujah, orin dídùn. Hallelujah, orin dídùn táwọn tó wà lọ́run fẹ́ nílé tí Ọlọ́run mi gbé ni wọ́n kọ́ lọ́sàn-án tóru nílé tí Ọlọ́run mi gbé ni wọ́n kọ́ lọ́sàn-án tóru. La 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 la. Hallelujah, ìjọ ọ̀run. Hallelujah, ìjọ ọ̀run. Ẹ̀ẹ́dẹ́gbẹ́rún ayọ̀ náà. Hallelujah, orin ṣẹ́gun. Yẹ àwọn tara padà. Àwa èrò àtàlejò. Ìyìn wa kò ní láàrin. Àwa èrò àtàlejò. Ìyìn wa kò ní láàrin. Hallelujah, orin ayọ̀. Hallelujah, orin ayọ̀. Kò yẹ wá nígbà gbogbo. Hallelujah, orin ayọ̀. Dáwọ̀ orin ayọ̀ wá. Bàtà wá láyé òṣèré. Ànígbàwẹ̀ fẹsẹ̀ wá. Bàtà wá láyé òṣèré. Ànígbàwẹ̀ fẹsẹ̀ wá.
Praising the Lord.
Praise the living Jesus.
Hallelujah.
So our first reading will be taken from Job chapter 7, verse 1 to 10. I read. Is there not an appointed time to man upon earth? Are not his days also like the days of an hireling? As a servant earnestly desireth his shadow, and as an hireling looketh for the reward of his work, so I made to possess months of vanity, and wearisome nights are appointed to me. When I lie down, I say, when shall I rise? And the night is gone. I am full of tossings to and fro unto the dawning of the day. My flesh is clothed with worms and clods of dust. My skin is broken and become loathsome. My days are swifter than a weaver's shuttle, and are spent without hope. Oh, remember that my life is wind. My eye shall no more see thee. The eye of him that has seen me shall see me no more. Thy eyes are upon me, and I am not. As the cloud is consumed and vanishes away, so he that goeth down to the grave shall come up no more. The last verse. He shall return no more to his house, neither shall his place know him anymore. May the Lord bless the reading of the Lord.
Praising the Lord. Ẹ bá mi fún Jésù ní àtẹ́wọ́, ẹ bá mi fún Jésù ní àtẹ́wọ́. Pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, à ń lọ sínú nọ́mbà 8. Mo wà ní nọ́mbà 8. A ó kọrin inú ìwé Jerusalem tọ̀run nígbà tí mo ń pe arábìnrin mi ọmọ májẹ̀mú láti darí wa nínú rẹ̀.
Praise the Lord. Praise the living Jesus. Ẹ jẹ́ ká dìde lórí ẹsẹ̀ wa.
No, lórí ìjókòó.
Okay, orí ìjókòó, sorry. Ẹ jẹ́ ká wà lórí ìjókòó Jerusalem tọ̀run. Orí mi, ìlú mi. Page 4. La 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 la. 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 La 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 la. La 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 la. La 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 la. La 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 la. Jerusalem tọ̀run, orí mi ìlú mi, ilé mi tí bá kú, ẹkùn ìbùkún mi. Ibi ayọ̀ nígbà wo ni mi ò rojú rẹ̀, Ọlọ́run mi. Da, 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 da. La, da, da, da. Da, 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 da. Da, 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 da. Níbẹ̀ ni mọ́lẹ̀ rẹ̀ tàdálẹ́bí láyé, áńgẹ́lì kọrin fún, wọ́n sì tẹríba fún ibi ayọ̀ ìgbà wo lèmi ò rojú rẹ̀, Ọlọ́run mi. Na, na, da, da. Na, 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 le, la, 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 la. La, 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 la. Pàjáde ìgbàanì, pàláyọ̀ wọn níbẹ̀, àwọn wòlíì wọ́n wò ọmọ aládé wọn. Ibi ayọ̀ nígbà wo lèmi ò rojú rẹ̀, Ọlọ́run mi. Da, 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 da. La, la, da,
Rẹ̀ Ọlọ́run mi. Àmín.
Ìkejì fún ìsìnkú ti ìrọ̀lẹ́ òní la ó rí láti inú ìwé orin Dáfídì orí 90, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 17. The second Bible reading for this occasion is taken from the book of Psalm 90, beginning from verses 1 to 17. I read from Amplified Study Bible Version. Lord, you have been our dwelling place, our refuge, our sanctuary, our stability in all generations. Before the mountains were born, or before you were giving birth to the earth and the world, even from everlasting to everlasting, you are the eternal God. You turn man back to dust and say, "Return to the earth, O children of mortal men." For 1,000 years in your sight are like yesterday, when it is past, or as a watch in the night. You have swept them away like a flood. They are falling asleep, forgotten as soon as they are gone. In the morning, they are like grass which grow anew. In the morning, it flourishes and springs up. In the evening, it wilts and withers away. For we have been consumed by your anger. Our secret sins, which we try to conceal, you have placed in the revealing light of your presence. For all our days pass away in your wrath. We have finished our years like whispered sigh. The days of our lives are 70 years, or even if because of strength, or 80 years. Yet their pride in additional years is only labor and sorrow, for it is soon gone and fly away. Who understand the power of your anger? Who connect this brevity of life among us with your judgment of sin? And your wrath, who connect it with the reverent fear that is due you? So teach us to number our days, that we may cultivate and bring to you a heart of wisdom. Turn, O Lord, from your first anger. How long will it be? Be compassionate towards your servant. Revoke your sentence. Oh, satisfy with your loving kindness in the morning now, before we grow older, that we may rejoice and be glad all our days. Make us glad in proportion to the days you have afflicted us, and the years we have suffered evil. Let your work, the sign of your power, be revealed to your servants, and your glorious majesty to their children. The last part, verse 17. And let the gracious favor of the Lord our God be upon us. Confirm for us the work of your hand. Yes, confirm the work of our hand. That shall be so in Jesus' mighty name.
La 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 la. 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 La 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 la. La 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 la. La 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 la. One, two, go. Hallelujah. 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 Ìjà dópin ogun. Olùgbàlà jagun mólú. Olùgbàlà jagun. Orin ayọ̀ la ó máa kọ. Orin ayọ̀ la ó. Hallelujah. Hallelujah. Gbogbo ipá ní kú ti lọ, ṣùgbọ́n Kristi fògùn rẹ̀ ká. Ayé ẹ ó ìhó ayọ̀, Kúrò nílùú kú. Ẹ fògo fún Olúwa wa. Hallelujah. Ó dẹ̀ wọ́n ro àpàdé, ó ṣílẹ̀kùn ọ̀run sílẹ̀. Ẹ kọrin ìṣẹ́gun rẹ̀. Hallelujah. Jésù nípa ìyà tó jẹ́ gbà wá lọ́wọ́ oró ikú. Hallelujah, sí máa yìn ọ́.
Ẹ jẹ́ ká fún Jésù ní àtẹ́wọ́ bí a ṣe fún Jésù ní àtẹ́wọ́ láti jókòó. God bless you. Tí mo tẹ̀síwájú, ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú, mo fẹ́ fi ìránṣẹ́ Ọlọ́run alààyè tó ń sọ̀rọ̀ láti fún wa.
Ẹ má ṣe jẹ́ kí ọkàn yín dàrú. Ẹ gba Ọlọ́run gbọ́, ẹ gbà mí gbọ́ pẹ̀lú. Nínú ilé bàbá mi, ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ni ó wà níbẹ̀. Ìbá má ṣe bẹ́ẹ̀, èmi ìbá ti sọ fún yín, nítorí èmi ń lọ pèsè àyè sílẹ̀ fún yín. Ẹsẹ̀ kẹta, bí mo bá sì lọ pèsè àyè sílẹ̀ fún yín, èmi yóò tún padà wá, èmi yóò mú yín lọ sọ́dọ̀ èmi fúnra mi, pé níbi tí èmi gbé wà, kí ẹ̀yin kí ó lè wà níbẹ̀ pẹ̀lú mi pẹ̀lú. Ẹsẹ̀ kẹrin, ẹ̀yin sì mọ ibi tí èmi gbé ń lọ, ẹ sì mọ ọ̀nà náà. Ẹsẹ̀ karùn-ún, Tọ́mọ̀sì wí fún un pé, Olúwa, a kò mọ ibi tí ìwọ gbé ń lọ, a ó ha ti ṣe mọ ọ̀nà náà? Ẹsẹ̀ kẹfà, Jésù wí fún un pé, èmi ni ọ̀nà àti òtítọ́ àti ìyè. Kò sí ẹnikẹ́ni tí ó lè wá sọ́dọ̀ Baba bí kò ṣe nípasẹ̀ mi. Ẹsẹ̀ keje, ìbá ṣe pé ẹ̀yin ti mọ̀ mí, ẹ̀yin ìbá ti mọ bàbá mi pẹ̀lú. Láti ìsinsìnyí lọ, ẹ̀yin mọ̀ ọ́n, ẹ sì ti rí i. Ẹsẹ̀ kẹjọ, Fílípì wí fún un pé, Olúwa, fi bàbá náà hàn wá, a ó sì tọ́ fún wa. A ó sì tọ́ fún wa. Ó sì tọ́ fún wa. Ẹsẹ̀ kẹsàn-án, Jésù wí fún un pé, bí àkókò tí mo bá yín gbé ti pẹ́ tó yìí, ìwọ kò sì tí ì mọ̀ síbẹ̀, Fílípì? Ẹni tí ó bá ti rí mi, ó ti rí Baba. Ìwọ ha ti ṣe wí pé, fi Baba hàn wá? Ẹsẹ̀ kẹwàá, ìwọ kò wá gbàgbọ́ pé èmi wà nínú Baba àti pé Baba wà nínú mi? Ọ̀rọ̀ tí èmi ń sọ fún yín, èmi kò dá a sọ, ṣùgbọ́n Baba tí gbé inú mi, òun ni ó ń ṣe iṣẹ́ rẹ̀. Ẹsẹ̀ kọkànlá, ẹ gbà mí gbọ́, ẹ gbà mí gbọ́ pé èmi wà nínú Baba, Baba sì wà nínú mi. Bí kò ṣe bẹ́ẹ̀, ẹ gbà mí gbọ́ nítorí àwọn iṣẹ́ náà pàápàá. Ẹsẹ̀ kejìlá, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ẹni tí ó bá gbà mí gbọ́, iṣẹ́ tí èmi ń ṣe ni òun náà yóò ṣe pẹ̀lú, iṣẹ́ tí ó tóbi ju ìwọ̀nyí lọ ni yóò sì ṣe, nítorí tí èmi ń lọ sọ́dọ̀ Baba. Ẹsẹ̀ kẹtàlá, ohunkóhun tí ẹ̀yin bá sì béèrè ní orúkọ mi, òun náà ni èmi yóò sì ṣe, kí a lè yin Baba lógo nínú ọmọ. Ẹsẹ̀ kẹrìnlá, èyí tó gbẹ̀yìn, bí ẹ̀yin bá béèrè ohunkóhun ní orúkọ mi, èmi yóò ṣe é. Kí Ọlọ́run kó bùkún olùgbọ́ àti olùka ọ̀rọ̀ náà.
La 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 la. La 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 la
Yóò ti
dùn tó láti débẹ̀.
La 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 la. À ń sọ pé ṣe kò sí níbẹ̀. À ń sọ pé ṣe kò sí níbẹ̀. Kò sáníyàn àti ìbànújẹ́. Kò sáníyàn àti ìbànújẹ́. Pẹ̀lú ìdánwò lóde nínú. Pẹ̀lú ìdánwò lóde. Yóò ti dùn tó láti débẹ̀. Yóò ti dùn
tó láti débẹ̀.
La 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 la. À ń sọ̀rọ̀ ìsìn fẹ́rẹ̀. À ń sọ̀rọ̀ ìsìn. Tí agbádá táwọn mímọ́ wọ̀. Tí agbádá
Àwọn mímọ́ wọ̀.
Bò tí kórè wá dùn tó. Yóò ti dùn tó
láti débẹ̀.
La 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 la
La la la.
À ń sọ̀rọ̀ ìsìn ìfẹ́. Tí agbádá táwọn mímọ́ wọ̀. Tí agbádá
táwọn mímọ́ wọ̀.
Ìjọ àkọ́bí ti òkè. Ìjọ
àkọ́bí tí òkè.
Yóò ti dùn tó láti débẹ̀. Yóò ti
dùn tó láti débẹ̀.
La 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 Jẹ́ Olúwa ti bí tirẹ̀.
La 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 la.
Jọ Olúwa Ṣàṣì ẹ̀mí wa yẹ fún ọ̀run.
ti bí tirẹ̀.
Ṣàṣì ẹ̀mí Láìpẹ́ àwa náà yóò mọ̀.
wa yẹ fún ọ̀run.
Láìpẹ́
àwa náà yóò mọ̀.
Bó ti dùn tó láti débẹ̀. Bó ti dùn tó láti débẹ̀. Àmín.
Àmín.
Praise the Lord. Praise the Lord.
Second Corinthians 5:1 to 10. Ó kà báyìí pé nítorí àwa mọ̀ pé bí ilé àgọ́ wa ti ayé yìí bá wó, àwa ní ilé kan láti ọ̀dọ̀ Ọlọ́run, ilé tí a kò fi ọwọ́ kọ́, ti ayérayé nínú àwọn ọ̀run. Ẹsẹ̀ kejì. Nítorí nítòótọ́ àwa ti ń kérora nínú èyí, àwa sì ń fẹ́ gidigidi láti fi ilé wa láti ọ̀run wọ̀n wá. Bí ó bá ṣe pé a ti wọ̀ wá ní aṣọ, a kì yóò bá wa ní ìhòòhò. Ẹsẹ̀ kẹrin. Nítorí àwa tí ń bẹ nínú àgọ́ ń kérora nítòótọ́, ẹ̀rù ń pa wá, kì í ṣe nítorí àwa ń fẹ́ jẹ́ aláìwọṣọ, ṣùgbọ́n kí a lè wọ̀ wá ní aṣọ, kí a lè wọ̀ wá ní aṣọ, kí ìyè wa kí ó lè gbé ara kúkú mì. Ẹsẹ̀ karùn-ún. Ǹjẹ́ ẹni tí ó ṣe wá fún nǹkan yìí ni Ọlọ́run, ẹni tí ó fi àkóso ẹ̀mí fún wa pẹ̀lú. Nígbà tí àwa ń bẹ ní inú ara, àwa kò sí lọ́dọ̀ Olúwa. Ẹsẹ̀ keje. Nítorí pé nípa ìgbàgbọ́ ni àwa fi ń rìn, kì í ṣe nípa ti rírí. Ẹsẹ̀ kẹjọ. Mo ní àwa ní ìgboyà, àwa sì fẹ́ kí a kúkú ti inú ara kúrò, kí a sì lè wà ní ilé lọ́dọ̀ Olúwa. Ẹsẹ̀ kẹsàn-án. Nítorí náà àwa ń du pé kí àwa kí ó lè wà ní ilé tàbí kí a kò sí, kí àwa kí ó lè jẹ́ ẹni ìtẹ́wọ́gbà lọ́dọ̀ rẹ̀. Ẹsẹ̀ kẹwàá tí ó kẹ́yìn. Nítorí pé gbogbo wa kò lè ṣaláì fi ara hàn níwájú ìtẹ́ ìdájọ́ Kristi, kí olúkúlùkù kí ó lè gbé nǹkan wọ̀nyí ní ó ṣe nínú ara gẹ́gẹ́ bí èyí tí ó ṣe, ìbáà ṣe rere, ìbáà ṣe búburú. Kí Olúwa kó bù fún ọ̀rọ̀ rẹ̀.
Praising the Lord.
Ọjọ́ àjíǹde tara tọkàn yóò pa ẹkún kánú ìrora.
Ẹkún kánú ìrora yóò dópin. Kò láìpínyà
kí ara balẹ̀ sinmi, kò sì fi ìdákẹ́ rọ́rọ́ sùn fọ́nfọ́n.
Fúngbà díẹ̀ ara.
Fúngbà díẹ̀ ara rẹ̀ yé lágbé síbi sinmi rẹ̀.
Títí di ìmọ́lẹ̀ òrùn.
Títí di ìmọ́lẹ̀ òòrùn àjíǹde.
Ọkàn tó káàánú nísinsìnyí.
Ọkàn tó káàánú nísinsìnyí.
Tó sì ń gbàdúrà kíkan.
Tó sì ń gbàdúrà kíkan.
Yóò tún sáré ayọ̀ lọ́jọ́ àjíǹde.
Sórí ayọ̀ lọ́jọ́ àjíǹde.
Ara àtọkàn yóò papọ̀.
Ara àtọkàn yóò
Ìpínyà kò ní sí mọ́. Wọn yóò jí láwòrán Kristi nìkan tí ọ̀run. Á ẹwà àtayọ̀ náà. Yóò ti pọ̀ tó lájíǹde. Yóò dúró bí òun tí ayé bá fò lọ. Ní òwúrọ̀ ọjọ́ àjíǹde wa.
From verse 12 to 26, máa kà ní Yorùbá. Ǹjẹ́ bí a bá ń wàásù Kristi pé ó ti jíǹde kúrò nínú òkú, èé ha ti ṣe tí àwọn mìíràn nínú yín fi ń wí pé àjíǹde òkú kò sí? Ṣùgbọ́n bí àjíǹde òkú kò sí, ǹjẹ́ Kristi kò jíǹde? Bí Kristi kò bá sì jíǹde, ǹjẹ́ asán ni ìwàásù wa, asán sì ni gbogbo ìgbàgbọ́ yín pẹ̀lú. Pẹ̀lúpẹ̀lú a mú wa lé ẹlẹ́rìí èké fún Ọlọ́run, nítorí tí àwa ń jẹ́rìí Ọlọ́run pé ó jí Kristi dìde, ẹni tí òun kò sì jí dìde, bí ó bá ṣe pé àwọn òkú kò jíǹde. 16. Nítorí pé bí a kò bá jí àwọn òkú dìde, ǹjẹ́ a kò jí Kristi dìde? Bí a kò bá sì jí Kristi dìde, asán ni ìgbàgbọ́ yín, ẹ̀yin wà nínú ẹ̀ṣẹ̀ yín síbẹ̀. 18. Ǹjẹ́ àwọn pẹ̀lú tí ó sùn nínú Kristi ṣègbé. 19. Bí ó bá ṣe pé ní kìkì ayé yìí nìkan ni àwa ní ìrètí nínú Kristi, àwa Àwa já sí òtòṣì jùlọ nínú gbogbo ènìyàn. Ǹjẹ́ nísinsìnyí Kristi ti jíǹde kúrò nínú òkú, ó sì di àkọ́bí nínú àwọn tí ó sùn. 21. Nítorí tí ìgbà tí ó ṣe pé nípa ènìyàn ní ikú ti wà, nípa ènìyàn ní àjíǹde nínú òkú sì ti wà pẹ̀lú. 22. Nítorí bí gbogbo ènìyàn ti kú nínú Ádámù, bẹ́ẹ̀ ni ó sọ gbogbo ènìyàn di alààyè nínú Kristi. 23. Ṣùgbọ́n olúkúlùkù ènìyàn ní ipa tirẹ̀, Kristi àkọ́bí, lẹ́yìn èyí ni àwọn tí ń ṣe ti Kristi ní bíbọ̀ rẹ̀. 24. Nígbà náà ni òpin yóò dé o, nígbà tí ó bá sì fi ìjọba fún Ọlọ́run àní Bàbá, nígbà tí ó bá ti mú gbogbo àṣẹ àti gbogbo ọlá àti agbára kúrò. 25. Nítorí tí òun kò lè ṣaláì jọba títí yóò fi gbogbo àwọn ọ̀tá sábẹ́ ẹsẹ̀ rẹ̀. 16. Fún ìdánudúró, ikú ní ọ̀tá ìkẹyìn tí a ó sì pa. Kí Olúwa kó bùkún kíkà ọ̀rọ̀ rẹ̀.
Ní nọ́mbà 24, níbi tá a ti fẹ́ mú nílé, a ti fẹ́ mú àlejò, tá a ti fẹ́ mú àwọn àyànfẹ́ Ọlọ́run, ó náà ní nọ́mbà 24 yẹn láti wò wípé ayọ̀ mi kún, inú mi dùn, mo rẹ́yìn màmá mi, ìyẹn kí àwọn ọmọlóòkú máa tọ́jú àwọn ọ̀rẹ́ gbàmùgbàmù, àwọn ọ̀rẹ́ gbìnlẹ̀.
Bàtà bá lọ sí ilé ìsinmi lọ́run, bàtà bá lọ sí ilé ìsinmi ọ̀run. Súnmọ́ Jésù sí dópin.
Súnmọ́ Jésù títí dópin.
Torí òun ni olùtọ́ni lọ́nà lójú.
Torí olùtọ́ mi lọ́nà Súnmọ́ Jésù títí dópin.
jù. Súnmọ́ Jésù títí dópin. Faramọ́ Jésù, faramọ́ Jésù.
Faramọ́ Jésù, faramọ́ Jésù, súnmọ́ Jésù títí dópin. Lọ́sàn tàbí lóru má ṣe yá kúrò. Faramọ́ Jésù
títí dópin. Má ṣe ronú wàhálà àti ìpọ́njú.
Wàhálà àti ìpọ́njú.
Súnmọ́ Jésù títí dópin.
Súnmọ́ Jésù títí dópin.
Láti rí ojú rere rẹ̀.
Dára láti rí ojú rere rẹ̀.
Jésù títí dópin.
Súnmọ́ Jésù títí dópin.
Faramọ́.
Faramọ́ Jésù, faramọ́ Jésù, súnmọ́ Jésù títí dópin.
Lọ́sàn-án tàbí
Lọ́sàn tàbí lóru má ṣe yá kúrò. Súnmọ́ Jésù títí dópin.
Àwa yóò délé wa ọ̀run nígbò ṣe.
Àwa yóò délé wa ọ̀run nígbò ṣe.
Súnmọ́ Jésù títí dópin.
Súnmọ́ Jésù títí dópin.
Níbi tí a kì í wí pé ó dìgbò ṣe.
Tí a kì yóò wí kó dìgbò ṣe.
Súnmọ́ Jésù títí dópin.
Súnmọ́ Jésù títí dópin.
Faramọ́.
Faramọ́ Jésù, faramọ́ Jésù, súnmọ́ Jésù títí dópin. Tọ̀sán tàbí lóru má ṣe yá kúrò. Súnmọ́ Jésù títí dópin.
Hallelujah. Ẹ jẹ́ kí a jókòó. Ẹ kí n rọ gbogbo ènìyàn tí Olúwa bá ti tan ìmọ́lẹ̀ sí ọkàn rẹ̀. Níbi orin tí a kà yí wípé bí a ò bá ṣe ìdárò lẹ́yìn ìwọ pẹ̀lú ní ọjọ́ alẹ́ rẹ báyìí, má fi Jésù sílẹ̀ o. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀ o. Ó dẹ̀ lè ṣeé ṣe kémi àti ẹ má gbarú ìdárò báyìí, kó jẹ́ pé ìgbàsókè la máa gbà. Ṣùgbọ́n súnmọ́ Jésù kó faramọ́ títí dópin. God bless you.
Orúkọ tèmi ni Brigadier General Olúfúnmiláyọ̀ Ògúndìmú. Èmi ni
Ọláwọn ọ̀gbọ́n, ọláwọn ọ̀gbọ́n.
Orúkọ tèmi ni Brigadier General Olúfúnmiláyọ̀ Ògúndìmú, èmi ni àkọ́bí òkú.
Ẹ bá mi fún Jésù ní àtẹ́wọ́. Ó túmọ̀ pé màmá pọnra rẹ̀ sílẹ̀ wọn tó lọ, àbí? Ṣùgbọ́n àwọn sanra délé lọ, ẹ̀yìn òfin gbogbo ara sanra sọ̀rọ̀.
Díẹ̀.
Okay.
Ẹ jẹ́ ká kàn sọ ní ṣókí torí a ti sọ púpọ̀ púpọ̀ táwọn èèyàn ti ń béèrè. Ìyá tó bí mi, ó jẹ́ èèyàn tó jẹ́ akíkanjú èèyàn, tó jẹ́ ẹni tó jẹ́ pé ó máa ń gbàdúrà ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́ ẹ̀. Èmi àti màmá tó bí mi, tẹ́ ẹ bá rí wa, ẹ rò pé tẹ̀gbọ́n tàbúrò ni wá. Gbogbo àwọn ọ̀rẹ́ mi, àwọn èèyàn gbogbo wọn máa ń rò pé bóyá bíi senior sister mi ni wọ́n. Kí ló dẹ̀ fà á? Nítorí ìhà tí wọ́n kọ sí mi, gẹ́gẹ́ bí wọ́n ṣe mú mi. Tí nǹkan kan bá ń ṣe mí, nǹkan kan ń ṣe wọ́n. Nǹkan tó bá ń ṣe mí, ó ṣe wọ́n ni. So wọn ò gbọ́dọ̀ rí mi kí inú mi bàjẹ́ fún ọjọ́ kan pàápàá, torí pé tí wọ́n bá rí mi tí inú mi bá bàjẹ́ fún ìjọ kan, wọ́n á máa sọ fún mi pé, "Ah, Fúnláyọ̀, kí ló ṣe ẹ́? Fúnláyọ̀, kí ló ṣe ẹ́? Fúnláyọ̀, kí ló ṣe ẹ́?" Máa gbàdúrà, kò sí nǹkan tí Ọlọ́run ò lè ṣe. Nǹkan tí mo fẹ́ kó mọ̀ lọ́kàn yẹn pé kò sí òkè tó ṣòro tó ga jù láyé yìí tí Ọlọ́run ò lè bá ẹ ṣẹ́gun ẹ̀. Àdúrà ni mo fẹ́ kó máa gbà ní gbogbo ìgbà. Nǹkan tí wọ́n ti ṣe fún mi láyé yìí, mi ò lè sọ tán. Ìgbà míì tí n bá wá sílé wọn, tí n bá wá sọ́dọ̀ wọn, tí n bá sùn ọ̀dọ̀ wọn, tí n bá sùn lóru, wọ́n á mú blanket kan wà white báyìí ni, èmi á ti sùn, wọ́n á wá mú blanket, wọ́n á má kàn jí lóru, má kàn jí nífẹ̀rẹ̀ ni, má kàn ti rí blanket kan lára mi ni, wọ́n á ti fi blanket, wọ́n á ti fi bò mí, wọ́n á ní pé fún àyẹn ti pọ̀ jù fún mi. Tó bá tún yá, tí n bá kílẹ̀ tó mọ́ báyìí, wọ́n ti sáré bá mi ṣe tíì, wọ́n á ní, "Fúnláyọ̀, dìde, ó yá, sáré mu tíì gbóná, ìpínjẹ́ tó ready." So oríṣiríṣi mo ti miss, ah, mi ò mọ bí mo ṣe sọ, ṣùgbọ́n Ọlọ́run bá mi tẹ́ wọn sí.
Ní kúkúrú, a lè pè é ní olólùfẹ́ màmá. Ah, God bless you. Ẹ sanwó olólùfẹ́ yẹn tó bá tó time. God bless you, God bless you. Ẹ bá mi fún Jésù ní àtẹ́wọ́. Ẹ bá mi fún Jésù ní àtẹ́wọ́. Hallelujah. Ah, àbómi bá ń jábọ́ lójú wọn, omi ayọ̀ ni, torí pé kì í ṣe torí tí wọ́n là wá fi jókòó lónìí, so torí màmá tí wọ́n la fi jókòó. So ẹ jẹ́ kó mi jábọ́ dáadáa. Hallelujah. Láti inú ìdílé ọkọ ni mo ti fẹ́ gbọ́ ẹ̀rí. Láti inú ìdílé ọkọ ni mo ti fẹ́ gbọ́ ẹ̀rí. Ọkọ màmá, ọkọ màmá, kò sí bó ṣe máa rí, ọkọ sì máa ṣẹ́kù. Ẹ́ ọkọ sì máa ṣẹ́kù. Òkè ìdílé ọkọ, ẹ bá ń fún ìdílé ọkọ ní àtẹ́wọ́. Ẹ bá ń fún ìdílé ọkọ ní àtẹ́wọ́. Àwọn ọkọ ìyàwó nìyẹn. Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Mo yin Ọlọ́run alààyè lógo nítorí pé ó fún wa ní àǹfààní láti gbẹ̀yìn àwọn màmá wa. Àwọn mọ́mì wa láti ìbẹ̀rẹ̀ pẹ́pẹ́. Nígbà tí mo mọ̀ wọ́n, àǹtí àǹtí ni mo máa ń pè. Àǹtí Àjọkẹ́, àǹtí Àjọkẹ́, láì mọ̀ pé ó jẹ́ ìyàwó bàbá mi nítorí ọwọ́ tí wọ́n nà sí mi. Mo yin Ọlọ́run alààyè lógo pé gẹ́gẹ́ bí àbúrò mi ṣe sọ wípé akíkanjú ni, ní ti akíkanjú, ó ń ṣe akíkanjú. Kò sí ọmọ tí ìyá yìí lè tọ́ tó máa yàyàkuyà. Á mú ṣáṣáṣáṣá, àsìkò tó bá mú ṣáṣáṣá á dàbí pé bóyá ìyà, ṣùgbọ́n ó ń kọ́ wa ní ọjọ́ iwájú rere. Ó mú wa múra sílẹ̀ di ọjọ́ iwájú rere. Mo gbà á ládùúrà wípé gbogbo àwa tí màmá yìí ti tọ́, tí a ṣì wà láyé, tá a wà láàyè, lórúkọ Jésù, gbogbo wa la máa débi gíga. Gbogbo wa la máa débi gíga. Mo mọ arábìnrin mi Juliana Àjọkẹ́, aya Sàlàkọ́, ọmọ Òkètọ́lá, láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wá. Mo gbé Ọlọ́run ga pé ó gbẹ̀yìn ayé ẹ̀ sínú Jésù Kristi. Ó gbẹ̀yìn ayé ẹ̀ sínú kíni o? Jésù Kristi. Ó rí Jésù kó tó rí ikú. Ó rí Jésù kó tó rí ikú. Ohun tó jẹ́ kókó, tó jẹ́ kókó, tó jẹ́ kókó jùlọ nìyẹn, pé màmá wa rí Jésù kó tó ikú. Ó dẹ̀ Sí Jésù yẹn títí dópin pátápátá.
Hallelujah.
Ọjọ́ Friday ló lọ sinmi.
Bẹ́ẹ̀ni.
Ní ọjọ́ Sunday, wọ́n ròyìn tútó pa nínú branch wa.
Hallelujah.
Wọ́n dẹ̀ ròyìn àwọn ìgbésẹ̀ tó ní àwọn máa gbé nínú branch yẹn. Bó tilẹ̀ jẹ́ wípé kèétí ìwùn wá kó lọ, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ èyí tó dára fún un. Tí ó a bá ní kó má ì lọ, tó bá di ọjọ́ iwájú, àní kábàámọ̀. Mo ní ẹ̀yin pàápàá, ẹ̀ní kábàámọ̀ lórí ọmọ, ẹ̀ní kábàámọ̀ lórí ọkọ, lórí ohun gbogbo tí í ṣe tiwa.
Àmín Jésù.
Ó jẹ́ ẹni tó ń gbàdúrà gẹ́gẹ́ bí wọ́n ṣe bó ṣe rí. Ó lè jẹ́ ẹni tó ní ìrẹ̀lẹ̀.
Ẹ ṣé.
Kò sọ wípé kò síjọ́ tèmi àti wọ́n lè ríra. Wọn máa ń sọ pé bóyá mo jẹ́ ọmọ kékeré sí wọn tàbí àwọn ni wọ́n tó pẹ̀lú tọ́ mi dàgbà.
Ó kù àbọ̀ ìṣẹ́jú. Hallelujah.
Ẹ mọ́mí wa, mọ́mí wa, mọ́mí wa, òun ni wọ́n ṣe títí títí tí wọ́n fi lọ.
Ẹ bá mi fún mọ́mì ní àtẹ́wọ́ ńlá, ẹ bá mi fún mọ́mì ní àtẹ́wọ́ ńlá.
Praise the Lord.
Hallelujah. Wọ́n ní kí n pe aṣojú kan láti community wa níbí báyìí, níbi tí màmá wà. Mo ń fi ẹnìkan láti community níbí. Ẹ bá mi yà fún wọn lọ́nà àwọn tí ń bọ̀. So láti wá sọ nípa màmá, báwo ni wọ́n ṣe ń ṣe déédéé sí, kí ni àwọn aládùúgbò wọn fẹ́ sọ nípa wọn. God bless you.
Tí a bá ń dáwó ìlú, bóyá owó lásán wípé bóyá a fẹ́ ṣe nǹkan tàbí owó ìjókòó ní community, màmá ò ní lè wá, ṣùgbọ́n àwọn ló máa jẹ́ number one tàbí number two tó máa fowó wọn ṣọwọ́. Màmá ò fẹ́ nira fúnra wọn, ò dẹ̀ fẹ́ nira fún community. Tí iná bá lọ ládùúgbò, bóyá ọjọ́ kejì tàbí ọjọ́ kẹta, màmá ní, "Aláàjì, kí ló ṣẹlẹ̀ o? Iná wa àmàní náà." Màmá, ẹ ní sùúrù, mi ò ṣe NEPA o, ṣùgbọ́n ẹ ní sùúrù, iná yẹn máa tó dé. Iná yẹn á dẹ̀ dé. Màmá ń ṣe kíní kan tó jẹ́ pé ó yà mí lẹ́nu gẹ́gẹ́ bí èmi tó jẹ́ pé ọmọ ìyá yẹn lẹ́sìn kejì lèmi. Tó bá dinú àwẹ̀, màmá máa gbé mílìkì wá. Tó bá dinú ọdún, láàárọ̀ ọjọ́ ọdún àwẹ̀, màmá náà kọ́kọ́ máa pè wá pé, "Aláàjì, ẹ máa kọ ọdún èní o." Bẹ́ẹ̀ náà nínú ọdún léyà, bọ́n ṣe ṣe nìyẹn. A fẹ́ màmá, ṣùgbọ́n Jésù fẹ́ wọn jù wá lọ. Kọ́lọ́ bá tí wọ́n sún afẹ́fẹ́ rere.
Àmín. Ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́, ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́.
Mo ti lọ sí àìsàn onígbàgbọ́ kan rí tó jẹ́ pé ńṣe ni àwọn èèyàn ń lọ fọwọ́ owó fáwọn èèyàn pé ẹ sábà wa sọ ohun tó dáa nípa wọn. Bọ́n bá lè sọ ohun tó ṣe lójú ẹ, bó o bá lọ tán, wọ́n máa sọ ọ́. Wọ́n á sọ ọ́, kò sí bọ́n bá lè jáde báyìí, wọ́n á kẹnu bọlẹ̀, wọ́n á sọ ọ́. Ó better kí kálukú kó tún ìwà ẹ̀ ṣe. Màmá wa Juliana Sàlàkọ́, wọ́n jẹ́ ìyá, wọ́n dẹ̀ jẹ́ abiyamọ gidi. Wọ́n jẹ́ òpó nínú ìjọ. Wọ́n jẹ́ àgbàlagbà ní tòótọ́, ṣùgbọ́n wọ́n á wo ọ̀tún, wọ́n á wo òsì. Pásítọ̀, ibi ìyẹn jẹ́ ká bójútó nǹkan ìyẹn, jẹ́ ká ṣe é. Ah, màá ní ẹ wo nǹkan tí màmá sọ. Àwọn náà dẹ̀ máa ṣíwájú. Wọ́n á ní ẹ bu owó iye tó bá jẹ́ tàwọn, ẹ jẹ́ káwọn gbọ́. Fúnra wọn náà ti máa máa nawọ́ pé màá fi iye báyìí lẹ̀. Màmá jẹ́ ẹni tó máa ń fi nǹkan sílẹ̀. Bí wọ́n bá ti fẹ́ràn ẹ, o ti ṣoríire. Kò sí tán lè fi tọrẹ. Kó tó di pé màmá kú yìí, Sunday ó kù bí ọjọ́ 5 kí wọ́n kú yẹn, a fẹ́ lọ ṣe ìpàgọ́, màmá dẹ̀ wá sí church. Owó convention, màmá ní mo ti san 10,000. Pásítọ̀, ibi mo dére mo dúró yẹn, mo nírọ̀lẹ́ pa. Mo ní tó bá mú yín tójú yín rí ìpàgọ́, mo ní ẹ máa san jù bẹ́ẹ̀ lọ. Wọ́n dẹ̀ ṣe báyìí fún mi. Àṣé màmá wa dágbére fún wa ni. Friday ẹ̀ ládédé gbọ́ pé màmá kú. Màmá dára o, màmá dáa ní gbogbo ọ̀nà. Tí màmá bá wò ẹ́, wọ́n ti mọ nǹkan tó kàn. Tá a bá nálejò nínú ìjọ, màmá ti máa máa pe àwọn ṣà, kí lẹ fẹ́ fún wọn, kí lẹ fẹ́ fún wọn? Màmá wà, wọ́n jẹ́ ẹ̀dá kan tó máa ń fẹ́ láti ṣàlejò. Bí ọdún bá dé, wọ́n máa gbìyànjú pé jẹ́ kí n náwó sí pásítọ̀, ẹ jẹ́ ká ṣe léyìí, ẹ jẹ́ ká ṣe léyìí. Bẹ́ẹ̀ náà làwọn ọmọ wọn. Mo gbàdúrà kí Ọlọ́run bá wa tẹ́ màmá sáfẹ́fẹ́ rere. Iwájú tí wọ́n dojúkọ kó má bàjẹ́, ẹ̀yìn tí wọ́n fi sílẹ̀ kó má ṣe dàrú. Praise the Lord.
Orúkọ mi ni Bọ́láńlé. Màmá, mo mi gbọ́dọ̀ má sọ̀rọ̀ yìí.
Nítorí pé tí mi bá sọ, Ọlọ́run rí mi. Ṣe rí ìyá tẹ̀ ń wò yìí, ìyá dáadáa ni.
Táwọn wá àwòrán wọn lórí ara pépà yẹn.
Tẹ́ ń wo àwòrán wọn yìí, ìyá tiwa dáadáa ni.
Tó dáa ti gbé bọ́ọ̀dì wọn nù.
Abẹ́ ni àwọn ni wọ́n tó àwa. Ọ̀rẹ́ ìyá wa ni wọ́n nígbà tí a jọ wà ní sọ́ọ̀mì.
Hallelujah.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe wò mí, mo jẹ́ ọmọ kan tó le díẹ̀ nígbà tí mo wà ní kékeré.
Ó ti hàn lójú yín.
Ṣùgbọ́n ìyá Fúnláyọ̀, tí n bá ti gbé ṣe mi dé, tí màmí bá ń bínú, tọ́ba àwa wọ́n wà nú àwọn ọ̀rẹ́ ìyá wa tó encourage wa pé ó máa dáa, a máa wúlò. Àdúpẹ́ lọ́wọ́ náà. Tí bàbá lè sọ gbangba lẹ́nu pé ìyá yìí ṣe dáadáa sí mi, kò dáa. Àwa pè mí, Bọ́lá, wọ́n wá ṣe lọ́pọ̀ lálùbáríkà, ẹ wúlò, ẹ̀yin lẹ ọmọ gidi lẹ máa jẹ́. Tí màmí bá ń bínú, àwọn á máa kẹ́rọ̀, wọ́n máa fà wá mọ́ra, wọ́n máa sọ̀rọ̀ fún wa, wọ́n máa sọ̀rọ̀ tó jẹ́ pé èèyàn fún wa. Àwọn ọ̀rẹ́ ìyá wa kan wà, wọ́n máa rí pé a lè jẹ́ nǹkan kan, ṣùgbọ́n ìyá yìí jẹ́ ká mọ̀ pé a máa jẹ́ nǹkan kan. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́nu. So ìyá dáadáa ni, ìyá gidi ni mí, gbọ́dọ̀ má sọ bẹ́ẹ̀. Mọ́mì ìyá Fúnláyọ̀, iwájú tẹ̀ dojúkọ ó máa dáa lórúkọ Jésù. Ẹ̀yin tẹ́ fi sílẹ̀ kò ní í bàjẹ́ láéláé.
Àmín Jésù.
Inú ẹ̀yin tẹ́ fi sílẹ̀ ni àwọn ọmọ yín àtàwa náà. Ìyá dáadáa ni yín o. Ilé yín ò ní bàjẹ́, ọ̀nà yín ò ní bàjẹ́.
Àmín, Jésù.
Gbogbo ẹbí tẹ́ fi sílẹ̀ ò ní bàjẹ́. Ìjọ Ọlọ́run tó fi sílẹ̀ ní ò ní dàrú lórúkọ Jésù.
Àmín, Jésù. Àmín Kristi. I love your action. Ẹ bá fún ọ ní àtẹ́wọ́ ìjọ, ẹ bá fún ọ ní àtẹ́wọ́. Mami, ẹ júwe ara yín dáadáa. Ẹ júwe ara yín dáadáa. Orúkọ tí yín? Mi ò gbọ́ Yorùbá. Commander. God bless you. Hallelujah. Ẹ bá fún ọ ní àtẹ́wọ́.
I'm a friend to the last child of Mama. Ẹ jẹ́ kí n sọ Yorùbá dáadáa kí n lè wúlò dáadáa. Mo jẹ́ ọ̀rẹ́ lákọ̀ọ́kọ́, mo jẹ́ ọ̀rẹ́ àbígbẹ̀yìn màmá Títílayọ̀. Màmá jẹ́, kì í ṣe pé àwọn ọmọ nìkan ló kó mọ́ra, wọ́n kó gbogbo ọmọ, àwọn tí ò ń ṣe tiwọn àtọ̀rẹ́ ọmọ wọn mọ́ra. Nígbà tí èmi àti ọmọ wọn jẹ́ ọ̀rẹ́, wọ́n kó wa pọ̀ bí ẹni pé àwọn náà bí wa ni. Kò sí àwọn ọmọ, gbogbo ọmọ tí mo bí ni màmá attend naming wọn. And nǹkan tó yà mí lẹ́nu ni wípé nínú, ẹ mọ̀ pé téèyàn bá fẹ́ ṣe naming, ó máa list orúkọ jọ. Màmá máa pick, wọ́n máa pick orúkọ tí wọ́n fi ń pè àwọn ọmọ mi mẹ́tẹ̀ẹ̀ta. Wọ́n pick orúkọ kan tó yìí ni kò ń ṣe orúkọ tá a fi ń pè wọ́n. Kẹ́ bá mọ bí ìfẹ́ ẹ̀ tó ṣe nífẹ̀ẹ́ èèyàn sí àti àwọn ọmọ tó bí àtọ̀rẹ́ ọmọ wọn, wọ́n kó wa pọ̀. Kò síjọ́ tẹ délé màmá kọ́ máa ní pé láti ìgbà tí mo ti bímọ ẹ, ìyá kan ìtọ́lá náà máa ń pè mí, wọn lárúkọ mọ́ mi lórí bí ìrẹ̀lẹ̀ wọn ṣe pọ̀ tó. So wọ́n kó wa mọ́ra. Then wọ́n pick orúkọ kọ̀ọ̀kan fáwọn ọmọ mi pé àti kò ń ṣe general orúkọ tá a fi ń pè wọ́n. Kẹ́ bá mọ orúfẹ́ yẹn, orúkọ wọ́n há ìkan sórí nínú àwọn orúkọ tá a list fáwọn ọmọ, orúkọ tá a tiẹ̀ tẹ̀ mọ́ wọn lórí ni ìyẹn wọ́n fi ń pe gbogbo àwọn ọmọ. Àkọ́tẹ̀ sígbà táwọn yẹn máa come around, wọ́n máa ní ìyá olómi ti fáwọn lówó káwọn lọ ra biscuit. So mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìgbésí ayé wọn wípé gẹ́gẹ́ bí mọ́mí ṣe sọ, wọ́n rí Jésù kan tó rí ikú. Ìrẹ̀lẹ̀ yẹn pọ̀ gan, ìfẹ́ yẹn pọ̀ gan, wọ́n kó àwa tá a jẹ́ ọ̀rẹ́ ọmọ wọn mọ́ra. And as God will have it, bí mo ṣe jẹ́ ọ̀rẹ́ ọmọ wọn, Ọlọ́run dẹ̀ tún ṣe, mo tún jẹ́ àna wọn. Mo wá láti bẹ̀rẹ̀ àjọ jẹ́ ọ̀rẹ́. Nígbà tó dẹ̀ yà á dẹ̀ tún di àná ẹ̀ pé it's a double.
Ó tún di àná. Praising the Lord.
To Àlàáfíà Olúwa, our mother church. And mo wá ń béèrè ilé àwọn ọmọ ìjọ wa, wọ́n ti describe fún mi ní church. Mo wá béèrè ilé àwọn grandma Ògúndìmú. Unfortunately, wọ́n ṣe describe fún mi, ibi báyìí ni mo wà. Wọ́n ní omi wà nílé yẹn, bó wà bẹ́ẹ̀ bó ṣe describe fún mi, but ibi ni mo wà. But on getting here, nǹkan kan tó wà amaze mi tó dẹ̀ tí mo fi rí pé màmá wọn ní Jésù for that one day. Màmá yìí wọ́n gbà mí lálejò. Bí mo ṣe débẹ̀, mo kàn ní ẹ káàárọ̀ o tàbí ẹ kúrò lẹ́dàdé. Wọ́n dẹ̀ ní, "Ẹ wọlé o, ṣé ẹ fẹ́ pọn mi ni?" Mo ní náà. Mo wọlé, mo wọnú sitting room wọn, wọ́n wá accommodate mi. Màmá yẹn wọ́n prepare tea fún mi dábẹ̀rẹ̀. Wọ́n wá sọ gbólóhùn kan tí mi lè gbà. Wọ́n ò mọ̀ bóyá pastor ni mí or not. Wọ́n ní, "À, ẹ gba Jésù ní Olúwa àti olùgbàlà yín."
Ní a bá tún wàásù níbi wàásù wà.
Mo ní ẹjọ́, ilé àwọn Ògúndìmú ni mo ń béèrè. Wọ́n wá ṣẹ̀ṣẹ̀ wá describe fún mi tí mo fi lọ sí ilé wọn. So mo gbàdúrà pé Ọlọ́run yóò di ilé yìí mú. Ògo Kristi kò ní ṣá lára wa.
Ṣàròyìn ohun tó dáa lẹ́yìn rẹ̀ báyìí.
Dákun jọ̀ọ́, tó ti délé kó yẹ document àwọn ayé rẹ wò. Ntí o bá ti dá ń bẹ̀ kó fàya, kó rọra mú un tó dáa. Àkókò sì wà bó ṣe ń gbọ́ testimony, àkókò wa o láti ṣe àtúnṣe. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Olúwa yóò dúró tì wá. Ẹ gbọ́, á ní mọ̀mọ́ sọ pé sẹ́ẹ̀ fẹ́ pọn mi ni. Ẹ gbọ́ Yorùbá yẹn, ó túmọ̀ yìí pé omi tí mọ̀mọ́ fà síta general yẹn ní bọ́dì ló lè pọ́n. Ṣé ẹ fẹ́ wá pọn mi ni? Wọn ò sọ pé owó dà, wọn ò sọ pé ṣé ẹ ti rọ òun máa ti lọ. Ó máa dára fún wa lórúkọ Jésù Olúwa. Ẹ̀rí kan wà ní ìpamọ́, ẹ̀rí kan wà ní ìpamọ́. Tí n bá dẹ̀ sọ, owó lèmi fẹ́ fi sọ. Hallelujah. Ah, ó yẹ kí màmá tí wọ́n jẹ́ àkọ́bí kí wọ́n máa bọ̀ wá síwájú mi tó sọ ẹ̀rí yẹn, torí mi ò gba nǹkan lọ́wọ́ wọn rí, ṣùgbọ́n màá gba ₦5,000 tó sọ testimony yẹn. Serious, mo fẹ́ máa ròyìn wọn lójú wọn bí wọ́n ṣe ń ròyìn màmá lẹ́kọ̀ọ́ ojú tí wọ́n lèmi ti fẹ́ máa ròyìn. Wọ́n ní ẹ bá wọn mú pọ́ọ̀sì yẹn, mo fẹ́ gba ₦5,000. Ẹ̀rí yẹn ò gbọ́dọ̀ má wáyé. Ẹ record mi tí n bá ti ń sọ, ẹ má ti ṣẹlẹ̀, ẹ má jẹ́ wọn mọ̀ pé mo burú, má ti. Ẹ sẹ́rù, ẹ jẹ́ sẹ́rù bàtà kẹ sẹ́rù aṣọ kẹ òye tẹ́ ẹ ṣe. Okay, God bless you, God bless you, God bless you. Ẹ mo ti gbà, mo ti gbà, mo tẹ̀ ti tẹ̀ ti kó lọ, mo ẹ ti gbà tán, ẹ ti gbà tán, mo ti gbà, mo ti gbà. Praise the Lord. Ẹ̀rí ńlá kan tí mo ní pẹ̀lú mọ̀mọ́, wọ́n jẹ́ ẹni tí ọ̀run ọmọ record lẹ̀ pé wọ́n jẹ́ kí The Excellent Christ Bible Church kó ní ẹ̀ka láti inú ilé yìí láti bẹ̀rẹ̀ fellowship. Ibi tá a ti ń ṣèpàdé ní tá a ti ń jọ́sìn, màmá máa gba takolin, a máa jọ́sìn, a máa ṣe gbogbo ẹ̀. Màmá ló wá ilẹ̀ tí ara abista dádìsà, màmá ló wá ilẹ̀ tí ara tá a kọ́ church tí mi ò máa dúgbò yẹn. Ìgbà tá a ní ibẹ̀ yẹn jìnnà, wọ́n ní kò ní ó fi di gbangba, ó jìnnà, ẹ jẹ́ lọ bẹ̀rẹ̀ service ńbẹ̀. Tẹ́ ẹ bá débẹ̀ nísìnyí, ilé ti yí bẹ̀ ká tó ti kún fún ilé. So màmá ní ìjọ, àwọn ní wọ́n dá ìjọ yẹn sílẹ̀, olùdásílẹ̀ ni wọ́n, wọn ì ṣe ordinary member. Ẹ bá ń fún Kristi ní àtẹ́wọ́, ẹ bá ń fún Kristi ní àtẹ́wọ́. Praise the Lord, hallelujah. Kí ó tó di wípé àwọn ọmọlóòkú fẹ́ fi ẹ̀mí ìmoore hàn, wọ́n á kọ́ fẹsẹ̀ rẹ.
What a marvelous God, what a marvelous God, He has done marvelous things for us.
Ọwọ́ wa méjì méjì méjì.
What a marvelous God, what a marvelous, He used to do marvelous things for us.
Mo sì rí àwọn kan lórí ìjókòó. Ọlọ́run là ń yìn.
What a marvelous God, He has He has done marvelous things for us.
Marvelous God.
What a marvelous God, what a marvelous, He used to do marvelous things for us.
Ọba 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 títí ayé.
Ọba,
Ìjọba.
Ọba,
Ọba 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 títí ayé.
Ọba, ọba,
Ló ṣàpèsè fẹ́ yóò ọ̀run.
Ọba, ọba,
Ìwọ ló ṣàpèsè fẹ́ yójú ọ̀run.
Ọba, ọba.
Ìjọba ọwọ́ méjì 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 nítorí tí ẹgbẹ́ yìí màmá ó yá ìjọ ọpẹ́ rẹ̀ dá.
Ìjọ ọpẹ́ mi rèé.
Hallelujah. Ọpẹ́, ìjọ ọpẹ́, ìjọ ọpẹ́ rẹ̀ dá.
Ìjọ ọpẹ́ mi rèé.
Ó yá gbára mi o.
Máa fi gbé Jésù mi ga.
Mi o.
Máa fi gbé Jésù mi
Torí pé kò ọ̀rọ̀ mi jáfara.
Kò fọ̀rọ̀ mi jáfara.
Hallelujah kan tó tóbi. Hallelujah.
Hallelujah.
Ó yá kó fọ̀rọ̀ mi jáfara.
Kò fọ̀rọ̀ wá jáfara.
Olóore ni bàbá o.
Olóore ni bàbá tó dá wa.
Olóore ni bàbá o.
Olóore ni bàbá tó dá wa.
Torí pé there is something that makes me come into your presence, Daddy, my helper. Let somebody shout hallelujah. Come on, ijó, ijó, ijó,
Something that makes me come into your presence. Hey, Oh yeah, my helper, oh,
My helper. My helper.
My helper, oh, Ọlọ́run, there is something that makes me come into your presence, my helper.
My helper.
Oh yeah, mo yìn ọ́ lógo o, Ọlọ́run, mo yìn ọ́ lógo, torí pé ibi ẹ̀sìn mi dé, ẹ mọ̀ pé mo lè débẹ̀ o, Ọlọ́run, mo yìn ọ́ lógo. Àtìlẹ́yìn kojú má ti ní, mo yìn ọ́ lógo.
Àtìlẹ́yìn kojú má ti ní,
Àtìlẹ́yìn kojú má ti ní, àyìn ọ́ lógo.
Àtìlẹ́yìn kojú má ti ní, àyìn ọ́.
Àtìlẹ́yìn kojú má ti ní, àyìn ọ́ lógo.
Àtìlẹ́yìn kojú má ti ní, àyìn ọ́.
Somebody say Baba, oh Baba, Baba.
Baba,
Somebody say ẹ ṣé, Oya ẹ ṣé, ẹ ṣé, Bàbá, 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 bàbá mi lókè.
Ẹ ṣé. Ẹ ṣé. Bàbá.
Let somebody shout hallelujah. Bàbá, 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 oh bàbá mi lókè.
Bàbá.
Gbogbo ayé mi ni màá fi gbé ọ̀gá o.
Bàbá.
Gbogbo tó fún mi ni màá fi gbé ọ̀gá o.
Bàbá.
Bóyá ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba. Ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba. Ọlọ́run ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba. Èmi máa ṣe kábíyèsí rẹ̀. Ọba àwọn ọba. Ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba. Ọlọ́run ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba. Ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba. Èmi máa ṣe kábíyèsí rẹ̀. Ọ̀run òun ayé kún fún ògo rẹ̀. Ọ̀run òun ayé kún fún ògo rẹ̀. Ẹgbẹgbẹ̀rún ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ wọ́n kéde ògo. Kíni kíni ó wá ṣe mí tí n ò nílé máa júbà rẹ̀? Ẹ pariwo ọ̀run ọ̀run òun ayé kún fún ògo. Ọ̀run ọ̀run òun ayé kún fún ògo rẹ̀. Ẹgbẹgbẹ̀rún ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ ń kéde o. A ní kí ni ó wá ṣe mí tí n ò nílé máa júbà rẹ̀ o.
Ṣe mí. Hallelujah. Ọmọ bàbá mi láti ṣe ohun tí ó kọ̀ báyìí.
Adéyínká, tó ní pé ẹ̀yin Ọlọ́run àlàyé ẹ mọ̀ọ́mọ̀ ẹ sọ màmá di púpọ̀. Ẹ ò jẹ́ kí màmá wá sáyé àwárun. Ẹ sọ agbègbè wọn di ńlá ní gbogbo ọ̀nà. Bàbá, lórúkọ Jésù, gbọ́ ọpẹ́ wa o. Màmá kúrò láàrin wa nínú ara, ṣùgbọ́n àwọn èso màmá rèé. Bàbá, inú wa dùn, ayọ̀ wa kún lórí ẹnì kọ̀ọ̀kan wọn. A ò ní bànújẹ́ lórí ẹnikẹ́ni. Bàbá, gbọ́ ọpẹ́ wa. Lẹ́yìn ìsìnkú, ẹ ó mọ̀ sí rere.
Àmín.
Asúre fún ẹnì kọ̀ọ̀kan yín, yóò dára fún yín. Ẹ ó dàgbà ní gbogbo ọ̀nà, ẹ ó ju màmá lọ. May God of your father and the God that your mother have served make you 1,000 times and even more than what you are presently. In the name of Jesus. A ti sọ nípa nǹkan tí màmá ṣe pápá nílé Ọlọ́run. Ohun tó ń kóhùn kí màmá ṣe, lórúkọ Jésù, ẹ ó tayọ màmá. Ẹ ó ṣe jù bẹ́ẹ̀ lọ lórúkọ Jésù. Yóò sì dára fún yín. Ògo ni forúkọ Olúwa. Jésù Kristi Olúwa wa. Ní àsìkò yìí, a fẹ́ fi ọrẹ wa sílẹ̀. A rí ọrẹ ijó ní tẹ̀kọ́ yẹn. Dance offering. A ti ṣe clap offering pápá bíbá lónìí. Ṣùgbọ́n a fẹ́ fi ọrẹ wa sílẹ̀.
You are Yahweh.
You are Yahweh. Jesus, you are Yahweh. Alpha and Omega. You are Yahweh. You are Yahweh. Alpha and Omega. You are Yahweh. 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 Oh Lord, you are Yahweh. Alpha Omega. You are Yahweh. Alpha
Hallelujah. Ẹ jẹ́ kí a jókòó ní agbára lọ́wọ́ Ọlọ́run. Tó bá di Monday, wọ́n fẹ́ fi aago lẹ̀ látago 12 sáago 4. Ẹni tó bá mọ̀ jójú ní àtò mú ẹni tó bá mọ̀ jójú á wà jó níbí fún mọ̀mọ́. So ẹ sì jẹ́ àmọ́ dájọ́ yẹn dúró.
Ọjọ́ ń sáré, àkókò wa kò dúró, ìgbà ń lọ díẹ̀díẹ̀ o, a ó sún mọ́ etílé, ó ń sáré o.
Ọjọ́ ń sáré, àkókò wa kò dúró, ìgbà ń lọ díẹ̀díẹ̀, a ó sún mọ́ etílé.
Ọjọ́
You are wonderful, no one like you. Daddy, we thank you this moment for your graciousness and for your mercy. Accept our thanks in Jesus' name. We have been hearing a lot concerning Mama's Sterling lifestyle, and we are moved. That is why we are here tonight, so that we too might end well with you. Daddy, take control in Jesus' name. Thank you, precious Father. In Jesus' mighty name we are prayed.
Amen.
My question to you tonight is that where is your native land?
Ìbéèrè mi fún ọ ní òní Òun ni wípé níbo ni ilẹ̀ ìní rẹ?
Níbo ni ilẹ̀ ilé ìlú ìbílẹ̀ mi àti ẹ̀yin?
Níbo ni, where is your native land?
Bí a bá gba fọ́ọ̀mù ní Nàìjíríà,
If we collected Nigerian form, Maybe we want to apply for a job.
a fẹ́ gba iṣẹ́ ni, a fẹ́ wọlé ìwé ni. Wọ́n á ní kí wọ́n fi local government kẹ́ fi orúkọ yẹn síbẹ̀.
You will be told to put your local government And they will say even your name and And so on.
Wọ́n á ní kẹ́ fi state kẹ́ fi síbẹ̀. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n wọ́n á bèèrè lọ́wọ́ ní àkókò yìí.
And I'm asking you this hour,
Níbo ni ìlú ìbílẹ̀ mi àti ẹ̀yin?
That where is your native land?
Arákùnrin kan wà nínú Bíbélì.
There is a man in the Bible.
Gbogbo wa la mọ̀ dáradára.
We all know him.
Orúkọ rẹ̀ ní a máa jẹ́ Jákọ́bù.
His name is Jacob.
Nígbà tó fi èrú gbàgbọ́ lọ́dọ̀ ẹ̀gbọ́n rẹ̀,
By the time he collected things that does not belong to him,
ó wá lọ sí ilé ìlú àwọn màmá rẹ̀.
He now went to his mother's land.
Ó lọ sìnrú láìmọye ọdún.
He went to become a slave there.
Ó kàn ṣiṣẹ́ ṣá ni.
He was just there working.
Ṣùgbọ́n nígbà tí ìrìn ẹ̀ sọ
By the time he got to understand
nínú Genesis orí 30 ẹsẹ̀ 30,
in that Genesis chapter
ó ní nígbà tẹ́mi nígbà wo lèmi ò pèsè fún ilé mi?
He said, "When am I going to feed my own family?
When am I going to provide for my own family, my home?
Nígbà wo ni ó pèsè fún ilé mi?"
Ilé tó ń sọ yìí, ó mọ̀ ìbílẹ̀ lòun kò ohun sí ilé ìta gbé bí òun sí.
He knows that it's not where he was born.
Ìrìn àjò ló wà.
He was at a journey.
Kò yẹ kó wà níbi tó gbé wà yẹn.
He was not supposed to be where he was.
Ibi tó gbé lọ yẹn, ó lọ ṣe iṣẹ́ ńbẹ̀ ni.
He went to work where he went to.
Ibi tó lọ yẹn, ó jẹ́ tó lọ ṣe kí ni, ó lọ ṣe aláàrú ńbẹ̀ ni.
He went there on slavery.
Èmi àti ẹ̀yin á lọ kiri ní tòótọ́.
Myself and you have been going here and there.
A lọ kàwé ni, a lọ ṣiṣẹ́ nbìkan ni.
We went for education or we went to work.
Tó bá di òpin ọ̀sẹ̀, à ń lọ sí lọ́wọ́ family wa.
By the end of the week, some of us will go to meet our families.
Nígbà tá a bá retire, á fi Àbújá sílẹ̀.
By the time we retired, we're going to leave Abuja and go to Lekki.
À lọ sí Lẹ́kí ní VGC ńbẹ̀. Tá a bá kúrò níbẹ̀ níbi tá a ti ṣiṣẹ́, wọ́n ní ẹ káàbọ̀ sílé.
By the time we left where we are working, they will tell you welcome back.
Ṣùgbọ́n yẹ kí n sọ fún wa ní àṣálẹ́ yìí.
But I want to tell you this evening,
Ó ní mummy wa Juliana Jọkẹ́ Sàlàkọ́.
they said our mommy Juliana Joke Salako, that when he was coming,
Nígbà tí wọ́n ń bọ̀ lọ́jọ́ ìkíní àná, wọ́n lọ sílé Òkètọ́lá ní Ayétòrò lọ́hùn-ún.
she went to Oketola's family at
Màmá rìnrìn àjò títí títí ó fi wọlé ọkọ.
Madam journey and got married.
Màmá tó wá bí ọ̀ṣọ́ oríire, wọ́n bí ọmọ tó ra lọ́pọ̀lọpọ̀.
Mama now gave birth to beautiful children.
To train somebody to the level of a brigadier general, one star general, is great in life.
Kí ọ̀ tó lè tọ́ ọmọ títí tó fi general, ó jẹ́ pé màmá yẹn ní agbára.
Or somebody that train a child to become a successful business tycoon is not easy.
Kò rọrùn kí ènìyàn tọ́ ọmọ tó fi di ènìyàn pàtàkì láwùjọ.
Ṣùgbọ́n lọ́jọ́ tòní, màmá ò sí ní àárín wa mọ́.
Today, Mama is no more in our midst Because she is a stranger in this world.
Nítorí wọ́n jẹ́ àlejò nínú ayé yìí. Mẹ̀túsẹ́là ó lò 99 years nínú ayé yìí.
Methuselah used 990 years in this life.
Ṣùgbọ́n nígbà tó yá, ó ní máa bọ̀ wá sọ́dọ̀ mi.
By the time God said, "Come back to me,"
Nítorí bí ayé kì í ṣe ìlú ìbílẹ̀ mi àti ẹ̀yin.
Because this world is not our native land.
Tá bá wo inú ìwé Fílípì orí 3 ẹsẹ̀ 20.
If you can check, look into the Bible, Philippians chapter 3, verse 20.
Ó ní ṣùgbọ́n, ó ní nítorí ìlú ìbílẹ̀ wa ń bẹ lé ọ̀run, láti ibi tí àwa pẹ̀lú gbé fojú sọ́nà fún olùgbàlà Jésù Kristu Olúwa wa.
For our conversation is in heaven, from which also we look for the Savior, the Lord Jesus Christ.
Apostle Paul ó sọ fún Fílípì bẹ́ẹ̀.
Apostle
Nínú ayé yìí, ohun tó wù kí a lè dà.
in this world, No matter what we become, Do you are going to leave this world?
Alówó ni o. A máa fàyè sílẹ̀. Olówó ni o.
You are poor.
A máa fàyè sílẹ̀. Ó túmọ̀ sí wípé èmi àti ẹ̀yin, táwọn bí ayé ta gbé wá yìí, fún ìgbà díẹ̀ ni.
That means you and I, that let us know that this year it's just for a limited time.
It's just a temporary lifestyle.
Ó jẹ́ ìgbà ayé Ní ọjọ́ kan wàá kúrò.
One day you will leave. What are going to say about you?
Kí ni àwọn ènìyàn máa sọ nípa rẹ?
People are testifying.
Kí ni àwọn èèyàn máa sọ?
People have been testifying. Wọ́n ń jẹ́rìí.
Yeah, people have been testifying.
That Mama was good when she was alive.
Wípé màmá dára nígbà tí wọ́n
She was good in the service of God.
Wípé màmá dára nípa sísin Ọlọ́run.
She devoted her life to humanity.
Wípé wọ́n fi ayé wọn sí ènìyàn.
Ọ̀pọ̀ wà nínú ìjọ lọ́jọ́ tòní.
In the church They are the one disturbing the church.
Wọ́n ń da ìjọ rú ni. Ẹ̀rọ àwọn sí mọ́ṣáláṣí.
Some are in the mosque.
A máa lọ fa àfà, a máa gbá onígbọ̀n lẹ́nu ni.
You will see them going to the mosque and
Ní àdúgbò, wọ́n ní kí wá ṣe kọ́ báyìí, wọ́n ní kò kọ àwọn.
In the community, they will be told to do something and they will say that's none of their business. Jẹ́ kí n sọ ohunkóhun tí o bá ṣe lónìí,
Whatever you are doing today, you are writing your own history.
Ò ń kọ Ìtàn ayé rẹ ni.
Ìtàn. If you train your children, you come back to enjoy those children in life.
Bí o bá tọ́ ọmọ rẹ, ó máa padà jèrè àwọn ọmọ yẹn.
If you maintain a good relationship with others around you,
Bí o bá mọ bí a ṣe ń gbègbè ayé
by the time you are no longer in the office where you are working,
nígbà tí o bá sí níbi tó o ti ń ṣiṣẹ́
you have somebody to go to.
Wàá rí àwọn tí o máa lè
Àwọn fún àdébí lọ́jọ́ tòní tó bá rí ta lẹ́nu iṣẹ́ ìjọba tàbí iṣẹ́ àdáni, wọn ò lè padà lọ sí ibẹ̀ yẹn mọ́.
That when they retire, Cannot go there again.
Nítorí ìwà wọn kò dára.
Because their attitude of
Nígbà tó wà nílé wọn ò sunwọ̀n léèyàn.
There, they are not.
Wọ́n ṣe ń dalé ọkọ rú, wọ́n ń dalé bàbá rú.
The same way they disturb their own house, they disturb They disturb everywhere, even their community.
Wọ́n ń dàdúgbò rú, wọ́n ń da ìjọ rú. Ṣùgbọ́n màmá la gbọ́ nípa tó ní àgbálẹ̀ yìí.
But today we had good testimonies about Mama.
Tó gẹ́gẹ́ bí tó ṣe sọ yẹn Jákọ́bù.
The same way our friend Jacob said, when am I going to cater for my family?
Nígbà wo ni màá fẹ́ fún ilé mi? Àwọn kan sọ nísinsìnyí.
Some of us are saying that gradually the time is going.
Wọ́n ní díẹ̀ díẹ̀ ọjọ́ ń lọ. You are celebrating 5 years. You are celebrating 5 years.
Ó ṣe àjọyọ̀ ọdún.
And you are saying that you are not celebrating Diamond Jubilee, that's 60 years. Bí a ṣe ń ṣe àwọn nǹkan wọ̀nyí, bí a ṣe ń dàgbà sí i, à ń lọ sínú kòtò ni.
As we are doing all these things, as we are growing, We are moving closer to our grave.
Ẹni tàbí tí ò ní kú kò sí.
There is no one that has been
Ṣùgbọ́n bí àwọn àṣepẹ́ta rìnrìn àjò wa ní ayé yìí.
But how are we journey in our life on earth?
I want to congratulate the children of Mama today.
Mo fẹ́ kí gbogbo àwọn ọmọ màmá lónìí.
Because of what?
Nítorí kíni?
Mama fún wọn wàhálà sí rárá.
Because Mama never give you problem.
I was at their branch on the 16th on the night of July.
Ní on the 16 oṣù keje.
At the district overseer.
Gẹ́gẹ́ bí district overseer
And we got together. When I got there, I asked Mommy like Mama Buki.
Wọ́n béèrè lọ́wọ́ mi.
Where's your wife? Ìyàwó yín dà?
Wípé, "Where is your wife?"
Ìyàwó wà mí ẹ̀.
Said, "Yeah, she's That's how they do it.
Wọ́n yóò fi ara ọmọ nìyẹn. Nígbà tó wá já ọ̀sẹ̀ tó wá ti lọ.
Now said, "Mama is gone." No, it can't be.
So báwo la ṣe bọ̀ láti ìta òsì?
By the time he was coming from the township, wọ́n wá síbí.
Jẹ́ kí n sọ fún wa ní àṣálẹ́ yìí.
Tonight.
Ó ṣe dáadáa o.
You did it right.
Wàá lọ. O tún ṣe burúkú ni o.
You did it wrong.
Wàá fi ayé sílẹ̀.
You leave this world.
Revelation.
In the book of Revelation,
A rí pé ọ̀run kọjá sí kí ni ó ṣe kọjá lọ. A sì ṣí ọ̀run mìíràn sílẹ̀.
See that a open
Ayé tuntun sọ̀kalẹ̀.
New world.
Ṣùgbọ́n kó tó ní pé kàkà tó kọjú dé. Ǹjẹ́ Jésù wa ó wà láàyè wa bí? You need to think tonight. Am I truly born again? Is my name And God knows those who are his.
Ìpìlẹ̀ Olúwa dájú. Olúwa sì mọ àwọn tí ó wà ní.
So let me tell you tonight.
Ẹ jẹ́ kí n sọ fún wa ní òṣèlú A nílò láti gbára wa jì
We need to prepare ourselves for the second coming of Jesus Christ.
fún pípadàbọ̀ ẹ̀kejì Jésù Kristi.
Ọ̀run ó ní ìlú ìbílẹ̀ wa.
Heaven is our native land.
Jésù Olúwa òun ló dá ọ̀run yẹn.
Jesus is the one that created the heaven.
Ibẹ̀ láti wá sí ayé yìí.
We came from there.
Òun bá bẹ̀rẹ̀ ní wípé Jésù ń bọ̀ ní ìgbàkúgbà tí kò lè rò.
The truth about this matter is that Jesus is coming back anytime we
Òun fúnra ẹ̀ sọ, ó ní kò lè sọ o.
He said, "I cannot say."
Ó lè jẹ́ ọ̀sán.
It might be noon.
Ó lè jẹ́ òru.
It might be midnight.
Ó lè jẹ́ ìjàmbá ọkọ̀.
It might be through accident.
Oúnjẹ lòmíì máa jẹ tó bá fi lè sọ̀rọ̀.
Some people might even eat and die.
Ọjọ́ tí màmá lọ, màmá ń jẹ àmàlà pẹ̀lú ọbẹ̀ ẹ̀fọ́.
The day Mama died, she ate amala.
Ní nǹkan bí aago 11 sí aago 5 rọ̀lẹ́. Ṣùgbọ́n bàbá dájú 10, ọlọ́jọ́ ti gbà, ẹlẹ́mìí ti gbà á.
By 10 a.m.
Àdúrà mi fẹ́ ìgbà mi ní àṣálẹ́ àti ní fúnra mi.
This is my prayer for you and I.
Òní pé a ò ní ní kú ní gífà lórúkọ Jésù Olúwa.
Is that we will not die
A ò ní bá ìwà bọ̀ọ̀run jẹ́.
We will not destroy our heaven.
We shall not mortgage our heaven with our lifestyle in this world.
Amen.
Tí bẹ́ẹ̀ lójú ọmọ ṣe wà bẹ́ẹ̀ yẹn.
Look at her face.
Fine girl.
She's a fine.
But she has gone back to marry her husband over there.
Wọ́n ti padà láti
Ẹ jẹ́ àti bá ní ìrọ̀lẹ́ yìí.
I'm telling you this I want us to bow our head God, have mercy on me Please never let me come to this world in vain.
Ẹ jẹ́ àti bá ní ìrọ̀lẹ́ yìí. Ipò Olúwa jọ̀ọ́ ṣàánú fún mi. Má jẹ́ ṣayé wá. Má jẹ́ wáyé lásán. Lẹ́yìn bá gbé ìrìnàjò mi sọ́dọ̀ rẹ.
By the end of my life, Prayer in the name of Jesus.
Ẹ jẹ́ Gbàdúrà Jésù ní ìrọ̀lẹ́ yìí. Ẹni tà ní kú lè dé o.
Anytime your death can arrive.
A lè má rí àárọ̀ ńlá o.
We might not even see.
Mọ́tò lè gbá ènìyàn o. Mọ́tò lè gbá ènìyàn.
One can have accident.
Ó lè ṣubú lórí ọ̀kadà.
One can even be That is the
Ìgbà tí dé nìyẹn. Àwa wá síbí láti wá ṣe ẹ̀yẹ ìgbẹ̀yìn fún àwọn màmá wa. Wọ́n ní ó sàn láti lọ sílé ọ̀fọ̀ láti ṣe kíni láti ṣàyẹ̀yà lọ. Ṣùgbọ́n àwa aṣọ̀fọ̀ níbi ìbáyìí nírọ̀lẹ́ yìí, we came here to celebrate a life worth beautifully spent. That's why we are here tonight. Olúwa, bí a ṣe bí náà ṣálẹ̀ yìí, ibi láti fi ẹsẹ̀ kọ́, Olúwa ìdáríjì wá.
Amen.
Ìwé ẹ̀ṣẹ̀ wa ẹ parẹ́ ní àṣálẹ̀ yìí. Àtọkùnrin àtobìnrin wa, orúkọ wa ẹ̀kọ́ sínú ìwé ìyè yín.
Amen.
Ẹdẹ ní àárọ̀ ni ẹni àṣálẹ̀ ní nígbà pàtẹ bá dé ẹ̀ka wa nínú ìjọba bá yín lọ́hùn-ún.
Amen.
Jésù Olúwa wa.
In Jesus' name.
Jésù Olúwa wa.
Amen.
Jésù Olúwa wa, ẹ ṣàmín.
Amen.
Ọba tó nílé ayé, ọba tó ní kí bẹbẹ ó máa bẹ, ọba tó sì máa wà nígbà tí bẹbẹ ò ní sí mọ́, kò ṣe dánsákì lókè. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìjòkó, mo kí yín tẹ̀sọ́tẹ̀sọ́, mo kí yín tológun tológun. Màmá wa Juliana ó ti lọ náà nù, torí pé ikú dóró, ikú ṣèkà, ikú wọlé ọlá, ikú sọlé ọlá dáwòrò, ikú balẹ̀ ọlá jẹ́. Awáyémọ́lọ̀ kan ò sí, gbogbo wa pátá o là ń bọ̀. Mo fẹ́ rán yín létí kìíní kan pé gbogbo wa pátápátá àdàbí mọ́tò ni. Nígbà tá a bá débùté yíyanjú, oníkálukú ó bọ́lẹ̀ débùté yíyanjú. Tó o bá ti débùté tiẹ̀, wàá bọ́lẹ̀ ni. Awáyémọ́lọ̀ kan ò sí, gbogbo wa pátá o là ń bọ̀. On 28th of July ni màmá dágbére fáyé. Ìyá 2023 ni màmá onínúure lọ. Má jọ̀gùn, má jẹ kòló, ohun tó bá ń jẹ lájùlé ọ̀run ni ó máa bá wọn jẹ. Màmá aya bàbá mi Sàlàkọ́ tó relé ogbó lọ́jọ́ sí, tó o bá ti dọ́rùn bá ń kí bàbá mi dáadáa, ẹjọ́ máa sọ̀run, gbogbo wa pátá o là ń bọ̀. Àkọ́bí ọmọ mọ́sẹ̀lẹ́dẹ̀ lẹ́yìn rẹ, Olúfúnmiláyọ̀ Ògúndìímú Dáìró, mo kí ọ ní abẹ̀hún. Lágbára Ọlọ́run ọba, lágbára Ọlọ́run ọba, Brigadier General Ògúndìímú, mo kí ọ ní abẹ̀hún. Lágbára Ọlọ́run ọba, gbogbo wa pátá làágbẹ̀yìn arúgbó wa. Ẹ bá mi sàmí ẹ̀ wìtìwìtì.
Àmín. Bí èmi yẹn ti ń lọ, ẹ máa bá mi sọ ní tìrẹ ọwọ́ yín.
Mo kí Fúnmiláyọ̀, mo kí Fọlákẹ́ Ògúndáìró, Folúkẹ́ Ògúndáìró, gbogbo wọn pátá ló ń ṣe lédè lẹ́yìn màmá. Mo kí Mrs and Mr Ṣadé Alátiṣe, mo kí yín ní abẹ̀hún. Ẹ kú aráfẹ́rakù màmá. Lágbára Ọlọ́run ọba, gbogbo wọn pátá ló ń ṣe lédè màmá. Màmá kẹsùn re láyọ̀láyọ̀. Mr and Mrs Bukola Akínyàndé, mo kí yín ní abẹ̀hún màmá. Aláyé tó jayé jù ní lágbára Ọlọ́run ọba, gbogbo yín pátá lẹ́gbẹ̀yìn arúgbó yín, ẹ bá mi sàmí ẹ̀ wìtìwìtì. Ẹnjìníà Mrs Títílayọ̀ Olúbákin, mo kí yín ní abẹ̀hún àti gbogbo àwọn ọmọ ọmọ pátápátá, gbogbo yín ẹ̀ nírìn gbé sọnù bí ò ṣe bí ọmọ, ẹ bá mi sàmí ẹ̀ wìtìwìtì.
Àmín.
Dágunró, mo kí ọ ní abẹ̀hún, bàbá tó jayé jù ní ọkùnrin wàwà wòwò, ọkùnrin wòwò wà ń wá akọni. Wọ́n ní iwájú akin, ẹ̀yìn akin, akọni. Iwájú akin, ẹ̀yìn akin, akọni. Wọ́n ní ibi tó bá lè là ń bọ̀ mọ́kùnrin. Dágunró, mo kí ọ ní abẹ̀hún, òní kúkú òjijì láìlẹ́, bá mi sàmí ẹ̀. Olówó orí Kristánà, mo kí ọ, mo kí ọ tẹ̀sọ́tẹ̀sọ́, mo kí ọ tológun tológun. Èmi gangan ni Dágunró tí wọ́n ní òsè jẹ. Dágunró di méjì, ẹ̀rù ń bà kan. Lágbára Ọlọ́run ọba,
Ò ní kú láíláí, bá mi sàmí ẹ̀ wìtìwìtì. Tó o bá ti pé 350 years, ó lè kú. A mọ̀ pé àjẹ́ ilé yín ló pa ọ́, àárọ̀ òkun yín ni. Bàbá, ẹ má jiyàn, ẹ má ṣàfihàn. Lágbára Ọlọ́run Ọba, tó bá tásìkò, wọn ò ní fi ṣàwátì. Àwọn ọmọ pátá tẹ́ ẹ bí, gbogbo àwọn tí mo dárúkọ pátápátá, gbogbo yín lẹ́ jèrè ọmọ, wọn ò ní fi ṣàwátì. Ẹ bá mi sàmí ẹ̀ wìtìwìtì. Mo wá kọjá sórí ẹgbẹ́ ESK. Màmá rere tó jayé jù ní Olúbùnmi Kókàtì, ọmọ ọba ńlá. Mo kí ọ ní àbẹ̀hún, mo kí ọ, mo kúnlẹ̀. Màmá, lágbára Ọlọ́run Ọba, ò ní sì ṣe, bá mi sàmí ẹ̀ wìtìwìtì. Ó ti gbá ké, ó ti gbá mi, ó tún gba góòlù wálé, ó tún á gbayì láwùjọ. Princess Olúbùnmi Pocket, mo kí ọ ní àbẹ̀hún, ò ní rí ngbé sọnù bí ò ṣe bí ọmọ, bá mi sàmí ẹ̀ wìtìwìtì. Bàbá, mo kí yín, iṣẹ́ Olúwa tẹ́ ń ṣe kò ní ìṣẹ́ mọ́ yín lọ́wọ́. Ẹni ẹlẹ́ni ò ní gbà tẹ yín ṣe. Tó bá tún dọjọ́ míì, á tún máa ríra wa. Orúkọ tèmi ò yí padà, Dágunró tí wọ́n ní òsè jẹ ni. Ìlú Àbújá ni mo ti wá. Pèdèpèdè fáwọn sójà ní iléeṣẹ́ sójà mo ti ń ṣiṣẹ́. Tẹ́ ẹ bá fẹ́ wá mi, ẹ tẹ̀mí láago. Lágbára Ọlọ́run Ọba, gbogbo wa ò ní ṣìṣe. Ẹ bá mi sàmì. Tó bá dọ̀la, a ó pàdé lórí fíìdì ibi tá a ti máa gbé tí gbogbo ẹ̀ yóò máa lọ létòlétò. Ẹ bá mi sàmí ẹ̀ wìtìwìtì.
Ẹ sàmí wìtìwìtì, ẹ sàmí wìtìwìtì.
Dáadáa. Bíjì bá tilẹ̀ ń jà.
Ìjì bá tilẹ̀ ń jà.
Ọ̀run nílé.
Ọ̀run nílé.
Kúkúrú làjò mi.
Kúkúrú làjò mi.
Ọ̀run nílé.
Ọ̀run nílé.
Ìjì líle tí ń jà.
Ìjì líle tí ń jà.
Fẹ́rẹ́ kọjá lọ́nà.
Fẹ́rẹ́ kọjá lọ́nà.
Owó ṣáàdélé dandan.
Ó ṣàdélé dandan.
Ọ̀run nílé.
Ọ̀run nílé.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn bàbá wa nínú Olúwa. Iṣẹ́ ìránṣẹ́ yóò ní díbàjẹ́, iṣẹ́ ìránṣẹ́ yẹn á túbọ̀ máa tẹ̀síwájú. A wá dúpẹ́ lọ́wọ́ ẹbí, ará, ọ̀rẹ́, ojúlùmọ̀. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pé ẹ ṣé. Ayọ̀ tẹ́ fi lé sí, ayọ̀ náà lẹ máa padà sílé lórúkọ Jésù o. Ẹ ní délé bẹ́kún o, ẹ ní délé bó ṣe o. Wàhálà wa kéré ó tóbi, kò ní tọ́ sẹ́nì kọ̀ọ̀kan wa o. A kí yín lọ́pọ̀lọpọ̀ pé ẹ ṣé gidi gan, ẹ ṣé, ẹ kú dìde o, ẹ kú fìfẹ́ hàn. Ọ̀rọ̀ á dúró tì yín, á rọ̀gbà yín yíká o. Ẹ ṣé, a dúpẹ́ gan. God bless you.
A dúpẹ́ fún àánú, a dúpẹ́ fún ojú ọjọ́ tó dára. Olúwa, dúpẹ́ nítorí pé ẹ gba gbogbo ògo. A dúpẹ́ fún ìbẹ̀rẹ̀ ètò yìí, a dúpẹ́ fún àárín rẹ̀, a dúpẹ́ fún ìparí, a dúpẹ́ fún ohun tẹ́ ó ṣe ní ọ̀la, dúpẹ́ fún ohun tẹ́ ó ṣe ní ọjọ́ iwájú. Lórúkọ Jésù, ẹ gba ọpẹ́ wa. Olúwa, à ń jáde kúrò níyì ní àṣálẹ́ yìí, ẹ jẹ́ kí àánú yín kó máa bá wa lọ. À ń kúrò níyì ní àṣálẹ́ yìí, ẹ jẹ́ kí oore ọ̀fẹ́ yín kó tó fún wa. Olúwa, a gbàdúrà, gbogbo ètò tó kù, lórúkọ Jésù, ẹ̀rí kọjá wa. A béèrè fún ìfarahàn yín, béèrè fún ọwọ́ yín, béèrè fún ìwàláyé yín nínú gbogbo ètò tó kù. Lórúkọ Jésù, ẹ farahàn wá. Bí a ti ń lọ, ẹ máa bá wa lọ. Jẹ́ ní abẹ́ ìsọ Ọlọ́run, ẹni tó ní ọkàn wa, ẹni tó ní ẹ̀mí wa, ẹni tó ní ọjọ́ ọ̀la wa. Nínú Ọlọ́run yẹn ni mo fi ara àti ọkàn wa sí. Ibẹ̀ ni mo kó gbogbo àwọn ọmọ sí. Ibẹ̀ ni mo kó gbogbo àwọn ọmọ, gbogbo ìdílé lápapọ̀. Lórúkọ Jésù, ààbò rẹ̀ kó dájú lórí wa. Jẹ́ kí oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run Bàbá, ìdàpọ̀ ti Ẹ̀mí Mímọ́, ojúrere Ọlọ́run Olódùmarè kó máa bá wa lọ, kó ràn wá lọ́wọ́, Fún wa ní ọkàn rẹ̀, kí ayé rẹ̀ kó jẹ́ ayé wa, kí ayé wa kó jẹ́ ayé rẹ̀ láti ìgbà yìí lọ àti sí títí láéláé. Àmín lọ. Gbogbo wa, mo fẹ́ ká kí hallelujah ńlá mẹ́ta tó sanra. One, two, go.
That's why I say anything. This one,
Wọ́n ti tó ṣíà.
Tí mi bá kí gbogbo ẹ̀ bá yẹ ráyè, ojú gbúdọ̀ láì ojú gbúdọ̀ lé láì gbogbo bíbẹ̀ kọ́ àárín yẹn ní gbogbo kìíní tí wọ́n torí ẹ̀ la ṣe ní gbogbo wá sáàrin. Ṣé ìgbà wà lẹ́nu iṣẹ́ mi rí?
Wọ́n ti débẹ̀ lálẹ́.
Wà lẹ́nu iṣẹ́ mi.
Ẹ jẹ́ kí n sọ fún yín, àwọn amẹ́ríkà ti lọ.
A fi mọ́tò pickup kó wá láàárọ̀. Àwọn lẹ́yìn ẹ̀jẹ̀
Ẹ ṣe gan ni. Káàdì yẹn ṣe mọ́lẹ̀ yìí. Káàdì yẹn mọ́lẹ̀ bọ̀.
Mo ti sọ fún wọn.